Iléeṣẹ́ àjọ ITF ní ẹkùn Abẹ́òkúta ṣe àgbékalẹ̀ ìpàdé ọ̀hún ni wọ́n pe àkórí rẹ̀ ní ṣíṣe àmúlò àwọn ètò fún ààbò tí ó péye lẹ́nu iṣẹ́, èyí tí àwọn onílé-iṣẹ́ àti àwọn olùgbanisíṣẹ́ péjọ ni wọ́n ṣe láti ṣe àgbékalẹ̀ ìdánilẹ́kọ̀ọ́ tó péye fún ọ̀nà láti mú ìgbésókè bá ètò ààbò ní ẹnu iṣẹ́. Olùdarí àgbà àjọ ITF ní ilẹ̀ wa, ẹni tí wọ́n ṣojú fún, Sir Joseph Harry, nígbà tí ó ń sọ nípa ètò pàtàkì tí àjọ ITF ti gbé kalẹ̀ láti ṣe ìrólágbára fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ àwọn ọ̀dọ́, lórí ọ̀nà láti mú ìgbésókè bá iṣẹ́ ọwọ́ àti àwọn àǹfààní tó wà níbẹ̀. Igbákejì gómìnà, ẹni tí wọ́n ṣojú fún, àti àwọn àlejò pàtàkì níbẹ̀ sọ nípa ipa ribiribi tí àjọ ITF ti ń kó nínú ìdàgbàsókè ọrọ̀ ajé àti ọmọ ènìyàn nípa ìpèsè ìkọ́ni fún àwọn èèyàn. Àwọn onímọ̀ nípa ètò ààbò lẹ́nu iṣẹ́ sọ nípa pàtàkì ìdí tí ó fi yẹ kí àwọn ilé-iṣẹ́ mú ìgbésókè bá ètò tí wọ́n ṣe kalẹ̀ fún ṣíṣe ètò ààbò ní ẹnu iṣẹ́. Igbákejì olùdarí àgbà fún àjọ ITF nílẹ̀ wa ní ẹkùn ti Abẹ́òkúta, arábìnrin Fúnmi Kókà, sọ pé ìbẹ́sílẹ̀ àrùn COVID-19 ti mú pọn dandan kí àwọn onílé iṣẹ́ mú ìgbésókè bá ètò ààbò wọn tí wọ́n ń ṣe fún àwọn òṣìṣẹ́. Lára ohun tí ó wáyé níbẹ̀ ni ṣíṣíṣọ lójú ètò ìlànà fún ìdánilẹ́kọ̀ọ́ ti àjọ ITF fọ́dún 2023 àti ìgbaniwọlé àwọn ọmọ ẹgbẹ́ sí ẹgbẹ́ ètò ààbò, ìyẹn OSHA, pẹ̀lú ètò ìdálọ́lá fún àwọn iléeṣẹ́ àti àwọn èèyàn jàǹkànjàǹkàn tí wọ́n ti ṣe ribiribi méje àti yàyà mẹ́fà nínú ìgbésókè iléeṣẹ́.